Àṣà ó sọ ni lẹ́nu ni. Ṣọ́ra má ṣe ṣe ó, àṣàkáṣà ni. Ó ń bani lórúkọ jẹ́, ilé ló ń dàrú o. Orúkọ rere ó.
Ọlọ́run. Sori tó ṣe rí any right thinking person tó bá fẹ́ invest, ibẹ̀ yẹn gangan ló yẹ kó kówó ẹ̀ sí. Absolutely. Tó bá ti ṣe gbọ̀n ọ̀nà yẹn tán, wàá rí bí everything ṣe máa dàbí Yankee. Ah, tí ó bá dàbí California, it will be close to California. And it's one of the best estates you're gonna get in Lagos, I'm telling you. Pàdé mi, ibi tó máa rà nìyẹn sẹ́ẹ̀. Ṣé mi lè fi mo lè tàn ẹ́ sí nǹkan burúkú ni àbí mo lè ṣe kó ra nǹkan tí mi ò lè ṣe fúnra mi? I bet you're gonna like it. Huh? Máa wọ̀ tó bá ti dé àdébẹ̀ tó bá tiẹ̀ ti rí bẹ́ẹ̀ fúnra ẹ̀ wọ fúnra ẹ̀ báyìí, inú ẹ̀ máa dùn pé yes, pàdé ẹ̀ já ẹ sí the right thing. Yeah. Okay, bye. I'll sort later. Thank you so much. Nǹkan rere náà làwọn bá ara ṣe, má worry. Wà tó rẹ̀ tó ju báyìí lọ lágbára ọgbọ́n náà. Èwo ni tí mákẹ́tà bẹ́ẹ̀ ṣe mí ní ṣàdúrà fún ẹni tó bá náwó máa ṣàdúrà náà. Get away, man. All right. Thank you so much, my brother. I appreciate you. Bye. Akwe. Onímọ̀ market. Báwo ni fẹ́ jẹun tí ìbàlẹ̀ market? Thank you, God.
I'm coming. I'm coming. Hey, baby. Welcome, dear.
Hey, baby.
How are you?
I did. How far?
Did you miss me?
Mo miss ẹ. Ṣebí wọn náà mo lọ ra nǹkan fún?
Hey, kí ló rà síbẹ̀?
Gbogbo
Gbogbo ìjẹkújẹ yìí ṣá.
Ṣebí nǹkan tó like náà ni?
Yes, baby.
Anyway, baby, I'm hungry.
Ah, ìwà tó ń jẹ, ó tiẹ̀ lè gbàgbé. Eh?
Kí ló ń fi ẹ́ ṣe?
Anyway, ṣá, mo ti bẹ́ẹ̀ ṣe plantain and egg. That's what you say you want.
Really?
Yes, give it.
That's my favorite. Is it ready?
Yeah, almost.
Ah. Woo, look at that.
Kí ló dé? Ẹ má jẹ. Má jẹ.
Ah, jẹ́ mẹ́rin fún ọ.
Tó bá dẹ̀ ti jẹ gbogbo ẹ̀ tán.
Just get it. No, jẹ́ kí n dúró, jẹ́ kí n dúró, dẹ́yìn mi, dẹ́yìn mi. I'm hungry.
Okay, all right,
Whoa! Ó parí.
Kí ni ẹ? Kí ni nǹkan náà?
My auntie, well, slash mother.
Oh, yeah.
Nípa wọn bọ̀. She's coming.
Wow, I just can't wait to meet her.
My hunky dumpty dumpty.
Kí ló dé?
Ṣé mi ni Humpty Dumpty?
Kí ló dé? Ṣé
No, ọtí ẹ̀yin send, ọyìn sọ̀rọ̀. Provisions.
Mo ṣe pé tán bá dé tán sìn wá dà mí nù.
Ṣé òun wọ́n ní kí n ra gbogbo provision. Wọ́n tún sọ brand tó fẹ́.
Àwọn ará Amẹ́ríkà yìí gan-an.
Ṣé wọ́n dẹ̀ kó lè wá láti Amẹ́ríkà?
Mélòó náà fẹ́ kó wá láti Amẹ́ríkà?
She's just dramatic.
You just have to get it.
Anyway, get my food ready. You can I'll see you in a bit.
All right, darling. All right, baby.
Ṣé má worry, má worry, no, má worry. Ìwọ lọ sùn sẹ̀. All right then, ó dàárọ̀. Kó sùn dáadáa o.
Ó ti wọlé.
Some coffee in my life.
What?
Nothing. What?
No,
I'm tired alone.
Get myself down.
Mm.
Daniel.
Báwàjì.
Ire o.
Ó dẹ̀ máa ń ṣe long call.
Ọlọ́run aṣọ yín.
Mm. Ẹ lọ́rẹ̀ẹ́ mi. Mo wà òkè, wọ́n ń kọ́. Ṣé dáadáa ni? Ah, mo ń rí gbogbo paparazzi wa tọkọ ẹ lórí Instagram o. Mo rí pé ọkọ ẹ ló ń dáná fún ẹ, ó ga. Ẹ wá ń gbé gbogbo ẹ, ẹ ń gbé ẹ fi lá wa lójú. Àwa tá a lọkọ tó ń dáná fún wa, ṣé ká kú ní báyìí? Ẹgbẹ́ ẹ ló ń dáná. Ó ga.
Nípa ìṣe gbogbo kinní yẹn fúnra rẹ̀.
I know.
Surprise me.
Oh, aren't you lucky? Mo rí gbogbo ẹ̀, it was all over you, doing cooking and all of that. Mo ní, ah, hey, ẹ wo àwọn I go love o.
Oh,
Ẹ mo ṣáà wọ́n ṣàdẹ̀ ti dín dòdò fún ẹ. Kí wọn náà dẹ̀ kó wá lọ jẹ rọ́ dòdò.
Ah, yes.
Ó wà important. No, mo mọ̀ pé oúnjẹ yẹn wà important. But ìyẹn wá wà important.
Ah,
Lọ jẹ banana. Ẹ ara ilé mi náà wà ń bẹ nkẹ. Ó ń gbọ́ ẹ ṣe dáadáa ni. Kí ló sọ? Ẹ́ bí ṣé mo wá ní nǹkan míì tí mo fẹ́ jẹ? Irọ́, kò ṣe bí bẹ́ẹ̀ yẹn náà. Ó mọ̀ pé ọ̀lẹ ni ara ilé mi náà. Ah! Ṣó ní láti sọ̀rọ̀?
Wàá pàdé ọ̀rẹ́ ẹ̀ lọ sí lára.
Ah! I go wound here.
Ó ti fẹnu kó
Ó fẹnu kọ́. Mi sọ̀rọ̀, mi sọ bẹ́ẹ̀ o.
Kó bára ẹ̀ báyìí.
I don't want to injure here.
Ọlọ́run á máa sọ yín, ire o. I fẹ́ play games níbí.
Má kọ́ ti fóònù ọ̀rẹ́ mi. Mi ì sí mo ṣeré.
Ṣe bó ti lálẹ́ yìí.
Ṣé bó ti wọ́ Lórí Africa Magic Yorùbá.
Ẹni sùúrù, ta ni?
Ẹ káàsán ma.
Tálẹ̀ béèrè.
Wọ́n ọkọ mi yóò dáa fún ọ, ó ṣoríire, ó jèrè àwọn ọmọ.
Màmí, ẹni sùúrù. Jọ ẹni tó nílé ìlàkùn lábẹ́rẹ́. Ọ̀nkú Lákúnlé lorúkọ mi.
Àǹkú Lákúnlé. Ẹ tí wọ́n sọ fún yín pé àwọn làwọn níbí?
Ẹ dákun ọkọ mi, ṣebí ní sà ń gbé?
Fúláàtì mẹ́fà náà kọ́ sí àwọn kólóbẹ̀ ní. Ṣé ti gbọ́?
Ẹ ṣé bí ló ṣà ń gbé?
Ibí ni, ẹ wọlé.
Ẹ ṣeun, ẹ jọ.
Ẹ ṣe kíá. Ẹ padà wá, kí ló tẹ̀ ń bẹ́ báyìí? Ẹ gbà bí.
Ó rí ẹ̀rí kan tẹ́ dá sílẹ̀, akónibú ni.
Lóòótọ́ ni pé owó ló fún àǹtí tó dúró èmi ní. Sọ̀rọ̀.
Ṣáwọn.
In the first place, ṣọmọ.
I said we want to talk. I need to talk to you. Yes. Ó wà important because I need láti sọ̀rọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé. I don't understand what is happening in this house.
So, ká mi lóhùn ni. I said I want to sleep. Ó ní kí n dìde, ó fẹ́ bá mi sọ̀rọ̀.
Yes, mo fẹ́ bá ẹ sọ̀rọ̀. Banji, mo fẹ́ bá ẹ sọ̀rọ̀.
Ó pè mí Bánjí.
Yes, mo fẹ́ bá ẹ sọ̀rọ̀, Banji. Mo need láti jókòó, I need láti sọ̀rọ̀. Because I don't just understand what is happening in this house anymore. Kí ló dé tó máa treat mi? What is it now? Kí ni mo ṣe fún ẹ?
Báwo mo ṣe máa treat?
Ọkọ mi yé sí mi anyhow in this house.
I'm putting you in your place and showing you how you have to behave as a wife.
How am I Báwo ni mo ṣe ń gbọ́ ẹ lẹ́nu?
Ó ń gbọ́ mi lẹ́nu ni. So tún lọ́ọ̀ tún pè mí lórúkọ after everything tó ti bẹ́ẹ̀ sọ. Òyìn disrespect me.
Banji, jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo mọ̀ pé mo ti ní sùúrù bọ̀ láti jọjọ́ yìí o. I've been patient enough. We need to talk about what is happening in this house because I don't understand.
What is happening? The only thing happening is what should have been happening, which is you're giving me the respect you're supposed to accord me.
No, this is not the kind of respect I'm supposed to give to you. I'm not even, I don't consider this respect. This is not respect at all. I'm your wife, I am not your maid. Banji, o need láti understand pé mi ò kí ń ṣe ọmọ ọ̀dọ̀ ẹ. Ìyàwó ẹ ni mí, yes.
So true colours ẹ òfin ṣó tí ń ṣó mi sìn.
Tẹ́lẹ̀. Kí ni mò ń pè ẹ́ tẹ́lẹ̀?
Ṣé nǹkan tó ẹ̀ kó máa pè mí tẹ́lẹ̀ ni òun disrespect mi tẹ́lẹ̀ ni? Ṣé òmí yẹ? Èmi ló dẹ̀ ń gbà.
Kí ló ṣẹlẹ̀ sí mi gangan náà nílé? Because kò tiẹ̀ fẹ́ yé mi mọ́.
I need to sleep. Let this be the last time you ever talk to me with that tone.
Hey, you are joking. If you talk to me in this manner, I will respond back in the same manner.
This is how disrespectful you want to be, abi? Eh? Eh?
Kí ló dé? Ṣàpè yín ni. Ẹ̀yin náà lè dá gbogbo ẹ̀ sílẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ kọjá sí yàrá yín. Kí ló dé gan-an?
Eh? Eh? What did you just do?
What did I do? What am I supposed to do?
Do you know who that is?
She's responsible for everything that has been happening in this house.
My mother ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀. Eh?
Small mommy, controller of our home, mini God eh.
The woman tó raise me nìyẹn.
Tó bá wá jẹ́ yẹ nǹkan. Yes. Tó bá jẹ́ yẹ, that means pé màá sá lọ.
Ah, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. You are an error.
Hey,
You have been a mistake all along.
Ìwọ gan mistake. But mo mọ̀ pé wọ́n intoxicate ẹ ni wọ́n kó sí ẹ nínú. Ìwọ gangan kọ́ leléyìí. Nǹkan tó gbìn sí ẹ nínú ló ń gbìn síta.
Mommy, do you hear this?
Bẹ́wà jẹ́ mi ló ń bú.
Mọ́mì mi ò bú yín. Tó bá dẹ̀ jọ èébú lójú yín, èmi ò lè sọ, but mi ò tí ì bú yín.
Ah. O tún ń sọ̀rọ̀, ń sọ̀rọ̀.
Ṣé báwọn náà dá gbogbo ẹ̀ sílẹ̀?
Do not Do not say another word.
Do we live like this in this house before now?
Do not say another.
And what if I do? Hey! Nà mí!
Agbẹ́dọ̀.
Nà mí!
Má ṣe.
Nà mí! Ẹ jẹ́ kó nà mí. Tó bá ti pa mí, á fòkú mi ránṣẹ́ sílé. Tó bá fòkú mi ránṣẹ́ sílé, ṣèbí inú yín máa dùn. Nǹkan tẹ́ fẹ́ ló kúkú ń ṣẹlẹ̀, àbí? Is it not what you people want in this house? Kí ló dé gan-an? Won't I have peace?
Well, o gbọ́dọ̀ ever raise ọwọ́ ẹ̀ láti na obìnrin.
Ah!
Mi ò train ẹ bẹ́ẹ̀ yẹn.
Ah, ayé mà le o. Ẹ ń ṣèké, ẹ tún ṣáájò. Ẹ ń ṣèké, ẹ tún ṣáájò. Ṣe bẹ́ẹ̀ yín lẹ́ ń kó sí nínú? Ṣé bí nǹkan tẹ́yìn kọ́ máa ṣe fún mi ló ń ṣe? Ṣe bí inú yín ti dùn? Ẹ pa mí, tẹ́ bá ti pa mí, kẹ́ fokú mi ránṣẹ́ sílé yẹn. I'm tired of this house. Ẹ kúrò lọ́nà, ẹ má pa mí, ẹ má pa mí fáwọn òbí mi, kí ló dé? Má kó kúrò nílé ìfún tí bá ti lọ, tẹ́ bá ti kó sí lọ, máa padà wá sílé ọkọ mi.
Mommy, I'm thankful to you. But what disrespect?
It's the way you've made it.
Mommy, you think I'm jazzed?
No, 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 no. You have not been jazzed. Tó bá dẹ̀ jẹ́ jazz náà ni ayé ń ṣerú ẹ̀. But no matter how much she aggravates you, don't ever raise your hand to beat a woman.
Okay, Mommy, that's Yes, very well.
You were not raised like that.
But the most important thing now is I have been jazzed because gbogbo disrespect mo ń take tẹ́lẹ̀.
Ilé èpo lójú mi ti sọ fún ẹ. Ṣé orí nǹkan tó ń jẹ́ kó ṣe tó ṣe yẹn sìn? Ó ti rí i pé ẹni tó lè open eyes ẹ̀ tó fi máa rí i pé she's such a stupid girl, olúwa ẹ ti dé nǹkan tó ń ṣe nìyẹn.
And she's gonna leave.
Well, thank God we're in Nigeria, we're in Africa. Ká nílùú òyìnbó nísìn pẹ̀lú pé wọ́n ló kọ́lé ara ẹ̀, ìwọ ló máa jáde nílé fún ṣé o mọ̀ wàá tún sun alimọ́nì.
Ṣé mo kí mo wò wí pé mo fẹ́ mú lọ sí Amẹ́ríkà tẹ́lẹ̀?
Ta ni ó máa lọ káṣá ń bẹ ni irú àwọn ọmọ tó máa lọ mú láti village tó máa dọ̀hún tó máa quote law fún ẹ
Mọ ibi tó ti ń gba full ticket, láti mọ ibi tó ti ń gba gbogbo ẹ̀ tó bá ṣe wọlé lọ́ọ̀ tí máa kọ̀.
It can't happen to me because I have you.
You know what I'm
What can I do?
Tani ẹ náà? Who is it? Hold on. Hold on. Hey, hey, hey. Tani ẹ? Ah. Ah. Bẹ́wàjì. Kí ló ṣẹlẹ̀? Mo ló dà?
Ó rẹ́rù lọ́wọ́ mi, ó tún béèrè pé bo ló dà. Ọ̀dọ̀ ẹ náà ni mò ń bọ̀.
Kí ló dé? Ní táìmì yìí? Kí ló ṣẹlẹ̀?
Wo wàhálà àwọn pípọ̀ yẹn ti sùn. Èmi ti kúrò nílé yẹn, wàhálà wọn ti pọ̀ jù. Èmi ṣáà ti fi lélẹ̀ fún ìyá yẹn. Tí ìyá yẹn bá ti lọ, máa padà sílé ọkọ mi. Wàhálà yẹn ti sú mi.
Ó kúrò nílé, ó kúrò nílé ọkọ ẹ̀ nítorí ìyá ọkọ ẹ̀. Why? For what?
Tí gbogbo wàhálà tó ń fi mí ṣe òótọ́ ni. Tó fẹ́ jẹ́ káwọn pípọ̀ yẹn pa mí ni. Ó ti sú mi náà. Ṣé nígbà tó bá pa mí kí n tó kúrò nílé yẹn fún wọn ni? Èmi ò padà sílé yẹn mọ́ o. Tí ìyá yẹn bá ti lọ, màá lọ padà sọ́dọ̀ ọkọ mi, mi lọ́lé yẹn mọ́.
I mean, you can't afford to do that. Fún kí ni? Ilé ọkọ ẹ̀, ó filẹ̀ fún ìyá ọkọ ẹ̀ for what? No, some reason tó ṣe.
Ṣèbí wọn náà ló ṣáà ní pé kí n gbé gbèsè. Ṣé màá lè jẹ́ kó pa mí kí n tó gbé gbèsè náà ni?
Ìgbésẹ̀, irú ìgbésẹ̀ wo ni mo ní kó gbé, irú èwo ló gbé? Mo ní pé kó wá bí ìyá ọkọ ẹ ṣe máa kúrò nílé ọkọ ẹ. Mi ní pé kí wọ́n fi lélẹ̀ fún wọn náà.
Ìgbà tí Banji dẹ̀ ní ìyá yẹn ò ní kúrò ńkọ́? Ṣé màá wá dúró sínú ilé yẹn títí tí ìyá yẹn máa fi pa mí ni? Wo, èmi ò lọ ilé yẹn mọ́ o. Èmi ò lọ sínú ilé yẹn mọ́. Tí Banji bá ti ready láti jẹ́ kí ìyá ẹ̀ lọ, máa padà sínú ilé yẹn. But for now, I'm not going to that house again.
No, you can't say that. Ó dẹ̀ ń sọ̀rọ̀ báyìí. Okay, nígbà tó sọ pé ò lọ sìn, tó bá dúró síbí báyìí, tí Banji kó tó sọ pé ó máa padà lọlé, tó bá gbóbìnrin mi, tó bá ti tóbìnrin mi bá ti wọlé wá, kí ló máa ṣe?
Wo, wọn ò tí bí yàrá ìjà bàbá ńlá anybody tó máa wá sílé ọkọ mi. Ah, òkú máa sùn.
So obìnrin tó fẹ́ kó wọlé yóò máa gba permission lọ́wọ́ ìwọ kó tó kó wọlé, àbí? Wake up, girl, what are you doing? You can't afford to do that. Ìwọ kọ́ ló máa kúrò mbẹ̀, àwọn ló máa lọ, wọ́n wá ni wọ́n dẹ̀ máa lọ. Tí wọn ò bá dẹ̀ lọ, wàhálà nǹkan tójú wọn ò rí náà máa rí. You're going back to that house, you're not safe.
Ṣé o ti sọ̀rọ̀ tán?
Yes.
I'm not going back to that house. Èmi ò ráyè gbogbo yẹn, mú lọ. Ìlọnu ilé yẹn kankan. Ìlọ sí anywhere tí ìyá òṣì yẹn bá ti lọ, máa padà sínú ilé ọkọ mi.
Ó lọ bá. Ó ṣe ní lọ. Yeah, ó wá bẹ̀ mí. Mo dẹ̀ mọ̀ pé to err is human and to forgive is divine. Mo dẹ̀ forgive ẹ̀. Ẹ̀ now, ọkọ wọn lóde. Òun ló jẹ́ kọ́kọ́ lọ gbé tiẹ̀ pọn. Ṣé tó bá lọ, ṣé mo ti rọ́kọ̀ míì tí mo fẹ́ fẹ́ ni? Òun ni wọ́n rí kan sí tó sọ pé òun fi sílẹ̀ fún, òun fi sílẹ̀ fẹ́ lòun. Ṣó tún wá ń lọ ni?
Mo ń lọ, ló dàbọ̀.
Ó better, bá mi kí ọkọ ẹ o.
Wọ́n máa gbọ́.
Bá mi kí wọn o.
So nǹkan tó ṣà ń sọ fún mi sìn ni pé kí n kó kúrò nínú ilé ọmọ mi.
Rárá o, àǹtí mi. Kó tí mo kàn point out ni pé ẹ jẹ́ kí ọmọ yín àti ìyàwó ẹ̀ gbádùn ara wọn.
So òun jẹ́ kí n realize pé nǹkan burúkú ni mò ń ṣe bí mo ṣe ń jẹ́ kí Banji realize what is wrong in his marriage, àbí?
Ah, àǹtí mi, not at all. Tó bá jẹ́ pé mi náà ni, I will take different approach if I were in your shoes.
Ṣé ó dáa bó ṣe ń la orúkọ mọ́kọ ẹ̀ lórí mi?
Àǹtí mi, ìkúnlẹ̀ ò kì í ṣe wà.
Kúnlẹ̀ ò kì í ṣe wà.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ Bẹ́wàjí tó ń wò yẹn, kò sí ọmọ rẹ̀ kan lára ẹ̀, kò ń ṣe ọmọ gidi rárá. Ọmọ pa ò bí gúgúrú ni. I'm telling you.
Wọ́n ríra wọn kó tó fẹ́ra wọn o. Àwọn méjèèjì dẹ̀ mọ̀ ara wọn kó tó gbéra wọn sílé. Ṣe bẹ́ẹ̀ náà lẹ gbà wọlé?
No, no, no. Ẹ sọ̀rọ̀ ẹ̀ fún mi. Mo dẹ̀ bá ní conversation lórí telephone. Ó dẹ̀ sound like a well brought up girl. Ìyẹn ni mo ṣe accept ẹ̀. But I will tell you something. That girl is highly disrespectful. Ah, ó rí mi fín, ó rí mi, Bẹ́wàjí rí mi fín, man.
Àǹtí mi, Bẹ́wàjí rí yín fín.
Yeah. Gan.
Ṣé ẹbí náà ṣó tún láwọn kankan tó ṣe ni yàtọ̀ sí ìtí mo gbọ́?
Oh, well.
Bẹ́wàjí. Bọ́ síbí.
Ẹ fi sílẹ̀, fi sílẹ̀ o.
Àǹtí mi jẹ́ wọ́n Bẹ́wàjí.
Má pé.
Ó yẹ kúnlẹ̀ kúnlẹ̀ kúnlẹ̀. Igbó yọkọ̀ ẹ lóòrọ̀ àwọn fín. Ó yá súnmọ́ sọ pé kó má bínú. Kí ni gbogbo pálapàla yẹn? Súnmọ́ sọ pé kó má bínú.
Kò necessary. All the, I mean, Oh, excuse me.
Àǹtí mi, ẹ má bínú.
All this is not necessary. You know that.
Àǹtí mi, ẹ jẹ́ kó bẹ̀ yẹn, má bínú ẹjọ́ tó lọ.
Okay.
Súnmọ́ yọkọ ẹ, súnmọ́ yọkọ ẹ.
Oh, well, okay.
Àǹtí mi, ẹ má bínú ẹjọ́ tó lọ. Bẹ́wàjí, ó yá máa lọ lólé, mo fẹ́ bá yọkọ ẹ sọ̀rọ̀. Wọ́n ti gbọ́ wọn bínú. Ṣùgbọ́n ìyàkọ̀ tọ́pẹ́.
Ah.
Àǹtí mi, àǹtí mi, ẹ má bínú.
A ní mi ò bínú mọ́, ó ti tán nù mí.
Ẹ ṣọ̀pẹ̀ lè foríjì.
Ṣó dìgbà tí n bá lọ sí radio station lọ sọ ni?
Ọmọdé ò kí ń mẹ́ẹ̀kọ́ jẹ kó má ra lọ́wọ́.
Ọmọdé foolish ni.
Àwọn ọmọ òsín yìí wọ́n lè dàbí tiwa láéláé o.
It's all right. Mo ti gbọ́.
Àǹtí mi, ṣe ti ó láwọn ọ̀rọ̀ kankan tí mo fẹ́ sọ fún yín. Mi ò yá kí n sọ ni àbí kí n má sọ bọ́ mi ní láti sọ.
Why not? Go ahead.
Àǹtí mi náà lẹ́bi o.
Ẹ̀bi?
Bẹ́ẹ̀ ni.
Èmi?
Àǹtí mi, báwo lè ṣe máa bá ìyàwó ọmọ yín ta wọn nínú ilé? Àbí kẹ́ máa fi àìrọ́mọ bí ẹ kẹ́ máa fi bú. Tẹ́ bá tẹ̀ fi bú wọn, kò tó bẹ́ẹ̀ láti respond.
But, I mean, ọmọ yẹn dànù bí mi gan-an, ó dá inú bí mi gan-an. Ah, ó dánú bí mi gan-an, nǹkan tó fà á nìyẹn.
Àǹtí mi, má bínú, ṣe gbọ́.
It's all right.
Má bínú. Ṣe tó bá jẹ́ ó ní àwọn ìwà kan tí ó ń wù nínú ilé tẹ̀ like. Bí ọmọ yín náà ni, ìgbà tó ti dìyàwó yín ti dọmọ yẹn, má pé ẹ máa ṣàlàyé fún Bẹ́wàjí wo àwọn nǹkan tó ń ṣe mi ò nífẹ̀ẹ́ sí.
Mo ti understand.
Àbí báyìí ní àbí maybe ó láwọn ìwà kan tó ń wò sí Bánjí, yóò rí Bánjí fín lójú yín tó yẹ kó rí bẹ́ẹ̀, ẹ máa pè, ẹ máa sọ fún mi.
I mean,
Ọmọ òsín yìí sùúrù lọ̀rọ̀ wọn gbà, ṣe gbọ́ àǹtí mi.
mo understand. Mo understand. Well, like I said to you, it really pissed me off, but mo bínú mọ́.
Ẹ má bínú.
I mean, she stays in the bedroom, I stay in mine. I mean, kò sí nǹkan tó fẹ́ pa á pọ̀. But then, àwọn Yorùbá máa ń sọ kinní kan, wọ́n ní àsùnpọ̀, òun ló máa ń fa iná orí. So kó tó kó iná bá orí mi, mo ti ra ticket mi padà sí America ní weekend. Oh yeah.
Àǹtí mi.
Oh yes.
Ẹ ẹ̀dẹ̀ sọ fún mi.
Mo ò sọ fún Bánjí gan pàápàá.
Àǹtí mi, mo láwọn ẹrù kan tí mo fẹ́ dì fún yín kẹ́ bá mi gbé dání.
No, no, tó bá ní ẹrù tó fẹ́ dì, wàá kágò ẹ̀ ni. Kó má sọ mí di Zainab Aliyu àbí kí lorúkọ ọmọ yẹn tán lọ di nǹkan mẹ́. No, that is what I'm saying.
Àǹtí mi.
Gbogbo àwọn àṣàkáṣà yẹn èmi ò lè condone ẹ̀. Irú àṣàkáṣà kó máa rán ọkọ ẹ̀ ń ṣẹ́, kó máa la orúkọ mọ́kọ ẹ̀ lórí, kó ọkọ máa dín dòdò kó máa fry ẹ̀. No, I mean, I can't stand that. But all the same, bóyá tí n bá padà dé next time, ọ̀dọ̀ tiẹ̀ ni màá dé sí.
Ọ̀dọ̀ mi. Ẹ wọ́n máa ní sùúrù, ó jẹ̀bi o, ó lẹ́bi ní ọ̀rọ̀ yìí, ó lẹ́bi. Tí àwọn ẹbí ọkọ ẹ bá ti wà round, gbogbo nǹkan tọkọ ẹ ń bẹ́ẹ̀ ṣe tẹ́lẹ̀, ó gbọ́dọ̀ jẹ́ kó máa bẹ́ẹ̀ ṣe mọ́. Bójú ń bẹ́ẹ̀ fa bọ́ ni, you have to stop it. Bójú ń bẹ́ẹ̀ gbálẹ̀ ni, bójú ẹjọ́ máa ń dáná kitchen, you have to stop. Nǹkan tó máa rò ní pé yàrá ìbò ti fọkọ ẹlẹ́fọ̀ jẹ.
Ẹ̀fọ́?
Bẹ́ẹ̀ ni.
Àláíláí, mi ò lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn fọ́kọ mi.
Ìwọ ló rò bẹ́ẹ̀, wọn ò ní bẹ́ẹ̀ rò bẹ́ẹ̀, ìwọ ló rò bẹ́ẹ̀. Ṣó ti gẹ́ tún sàn kankan fún ẹ? Tó bá jẹ́ pé táwọn ẹbí ọkọ ẹ bá ti wà round, tó bá pé orúkọ ló ń pọkọ ẹ, má pè lórúkọ mọ́ o.
Mo ti gbọ́, ẹ wò ó. Tó bá tẹ̀ ń pé kí n máa pè ń daddy gan, máa pè ń daddy.
Má pè lórúkọ mọ́ o. Better kò tó máa wẹ̀ kó pè bọ́ ṣáà máa fún respect tiẹ̀.
Anything tó bá ti sọ, ẹ ṣáà jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ ṣáà bá mi bẹ̀ wọ́n. Ẹ bá mi bẹ̀ wọ́n.
Má bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kọ́ ló ń jẹ́ kó gbọ́ gbọ́ tó máa gbọ́ lágbára Ọlọ́run.
Ẹ jọ̀ọ́ máa.
Ilé ayé yìí gùn. Mo lọ́rẹ̀ẹ́ kan tó ti rí tí ọkọ ẹ bá ti wà round, gbà ló máa ń kanra mọ́yà.
I'm serious. Sure, believe me.
Ah, why not?
Kò sí nǹkan tó máa ya èmi àti ẹ ever. And I'm never gonna place anything above you. Not even my mother.
Hmm. Sweetie, are you sure?
I'm sure.
Very sure.
Very sure.
I believe.
And I trust you to do the same, Abby.
Sure.
Love you.
It's baby.
So, kí ló máa ṣe lálẹ́?
Hmm.
Hmm?
We'll make love, make some more love, make some babies. Huh? Huh? Come here, let's go make some babies. Yay!